Alẹ́ ìbẹ̀rù, alẹ́ ìfòyà, tá ò gbọ́dọ̀ sọ.
Ṣe mí bó ṣe fẹ́ or something. Yeah. Then when you get to that point, stay to,
Alẹ́ ìfòyà,
smack you there that you did then. She says that, breathe, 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 then you tell him, maybe she so the you know.
Ẹ sọ ní orúkọ tó jẹ́ kí n máa mú kí n jẹ́ bẹ́ẹ̀ mọ̀.
No, not moan.
Okay, what?
I know. It is you breathing, not moaning. You get?
But go loud.
Yeah. Ó ti enter ẹ̀ bóyá ìrà ń ṣe yẹn. So it's more of kò sí bẹ́ẹ̀ ni ẹ ń mú ó kàn ti ń feel ẹ̀ bí ìgbà tó ṣe
Ṣé máa ń ro ọjọ́ iwájú títí wá báyìí? Ṣé máa ń rò pé yóò máa fẹ́ mi?
Ẹ́.
Ṣé máa ń rò pé yóò ṣì máa padà fẹ́ mi?
Ẹ ṣé ó lè lẹ́ni gbẹ́kẹ̀ mọ́ ìjà?
No, now ẹni yẹn máa understand.
Tí future husband mi bá wo olú fíìmù yìí, ẹ mọ̀ pé ó lè máa tó sí mi, ó lè kàn
Ẹ kò ṣe future husband.
Ṣé ó tó sí i gan-an? Ló mọ̀ fẹ́ mọ̀ pé òun
Oya, can we go?
BTS taking all this.
Ah, God.
8 years lónìí ẹ̀ lórí asín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. So far yìí kékeré tá a ṣe so far.
No, it's not. You are not there yet.
Wọ́n ẹ̀ tí ì show it.
No. I mean, I'm saying the character, the mood that you're supposed to be.
Am I getting it?
No, you're not there yet.
That's my problem. I know I might not get it.
So you would, actually.
Yeah.
It's okay, Kewa. Stare at her.
John, lọ gbé ice cream wá.
I have lines.
You could have just ṣe mí bó ṣe fẹ́ or something.
Yeah.
Yeah. Then when you get to that point, stay to, smack you there that you did then. She says that line, then we go for the kiss. Let's go. See rolling? See rolling.
TOP.
And action! TOP, TOP, TOP.
TOP.
Yeah.
Still running, bro.
And action!
Ṣe mí bó ṣe wù ẹ́.
Cut, thank you.
Kí lẹ́ wí?
Like, mama sexy, my God.
Ẹ jẹ́ dúró sójú kan.
People are expecting a lot from me.
From us.
People are expecting a lot from me.
From us.
Who said from us? Sister, ọwọ́ ló kọ́kọ́ sọ ló ní wọ̀ kó má lè ṣe fẹ́. Kò sí rí òní fẹ́ tá a bá gbé sí bá ṣe máa try.
Oh yeah, let's go. Steady.
Okay.
Bí a kì í kọ́ love story.
Cut. She's getting out of it. Let's do one more time. It's fine. You did it well. But don't just snap out of it until I cut, please. Let's go. And action.
Ṣé mi bó ṣe fẹ́?
Cut. Ah.
Ẹ là sọ́ọ̀sì. Kọrin
Ẹ gbórí yẹn sókè díẹ̀ jù bẹ́ẹ̀ lọ. No worry.
Rolling now.
Abeg, where is Felix?
Ó ta kókó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ try láti máa wà, ẹ má mú
Ah, ta ló tún mú?
Oh yeah, can we go now?
Ṣẹ́gun ló ń dáṣẹ́ ìdúró. Focus on your delivery.
What?
Yeah, rolling. Speed.
And
go.
Action. Cut, thank you.
Ó wá ibi ní àwọn tí sí. Ọkọ̀ náà lélẹ́yìí, ògùn pọ̀ gàdó sálẹ̀.
Roundabout, one man side, one man side,
Ògùn pọ̀ gàdó sálẹ̀.
Roundabout,
Àwọn ọkọ̀ náà ògùn pọ̀ gàdó sálẹ̀. Ọkọ̀ náà lélẹ̀ wọlé pẹ̀lú ṣéńjẹ. Bàbá ṣe ìyá wèrè ni. Kí ló dé tí mò ń pèrò tẹ́ ń pèrò ni?
Aṣọ ọ̀bẹ pàṣẹ ayé tí kébì ọ̀gbẹ́nu mi lọ́wọ́ ni.
Èmi? Bàbá tó yàrá àdábì tọ́ílẹ̀tì ẹ̀wọ̀n, èmi ló bá wí.
Èmi.
Níwọ.
Ìwọ tó fi ẹni wọ̀ mi ojú ẹ mẹ́yìn. Ìgbọ́ mi tó nira. Màá gbọ́ mi tó nira.
Ó ti parí, ó ti dàgbà.
Ẹ̀jọ́ mi wọ̀ ọ̀mọ̀ tẹ́lẹ̀ ni.
Wọ́n pèrò wá sáìdì mi o. Ẹ kọ́ gbọ́kọ̀ yín kò bẹ́ẹ̀.
Kí n gbọ́kọ̀ mi kúrò bí, kí n gbọ́kọ̀ mi kúrò bí, táwọn ọmọ ò ní jẹun.
Àwọn ọmọ yìí wo? Èmi mo ní ẹbí mọ méje.
Ẹ náà bá
A lọ sórí ìta challenge. A wà padà sí challenge.
Please, I don't have time.
Ẹ ló sọ ṣé ẹ̀ ń gbàjọ ni? Kí lẹ̀ ń lọ ṣe gbogbo àwọn ọ̀dọ́?
How is that your business?
Challenge pọ̀ nú àwọn ibi tẹ́ ń lọ yìí. Ṣé ẹ̀ ń gbà face challenges? Ó yá, ẹ má bìlú, ẹ wọlé, ẹ wọlé, 20,000 ní.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí a ní kíni?
So let's go, let's go, let's go. Ẹ má bínú, let's go. Pick, hold, hold. Come on, let's go from ẹ má bínú, scan them, then 20,000, let's go. And ah, I like to continue. Sound, how far? Sound is it? What do you go?
Ó tiẹ̀ try fún yín 1,000, 5,000.
5,000.
Èmi ò gbádùn, ọmọ Ìbàdàn lèmi o. Ẹ má máa gbé yẹn wá fẹ́ ni o.
Ẹ jẹ́ níbi láti sọ pẹ̀lú owó tí ó sọ ìlú ojú yìí ni mo gbé fèsì Tiwa Savage, bọ́dì ìsàsù. Bàbá, ojú yìí ti bàjẹ́.
Ojú ẹ̀ ti rà.
Tẹ́ ẹ dúdú bí agogo òru ti tẹ́ ẹ bá lérò bí mo ti jòkúta sí mọ́tò yìí.
Wo alájẹ tèmi náà bẹ́ẹ̀ ṣe. Èkó yíwọ́ ẹ̀ sọ̀kan tiẹ̀ lọ.
Ẹ wá ní kọ́kọ́ mi ò tó ti
Ẹ wá, ẹ wá, ẹ wá ṣe ìjọba yìí o. Mi ò gbádùn gbogbo
Ẹ bá mi ẹ̀yin sísà mi sọ́mọ ní olówó fún mi.
Ẹ wọlé já lọ. Mo fọ́ ju.
Ẹ wá, ẹ dákun, èmi mọ́ lọ́kọ̀ mi o. Èmi mọ́.
Èmi ò gbádùn.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ ìwọ yóò gbádùn olórí ibú níbi tí wọ́n ṣe mí.
Sórí kò sí tí mo lè ṣe, wọn lè lọ ògùn ni.
Ẹni start báyìí àti cut.
Thank you, thank you. Àti sọ̀rọ̀ mẹ́yìn ni àbí lóun mo rò pé ẹ̀ ń ṣẹ́gun lọ́rùn ní bíbí ọkà tútù. Ẹ tiẹ̀ mọ́ bínú látara àti ẹ̀ ń ju jókì sí ẹ tiẹ̀ ta jókì dànù. Ṣé ẹ wọ tapólì ni? Àbẹ́ ẹ̀fọ́nu tó tẹ̀ ò bá fọnu lè yè rẹ́rìn. Tí bá fọ́ etí ẹ pápápá, wà á rántí everything tó ṣẹlẹ̀, ó máa wá ní flashback. So crush yẹn ni bọ̀bọ̀ yẹn, ó dẹ̀ fi crush plan tèmi láti dolówó láyé. I will crush you to pieces. Ah! Mo dára tí mo ti lọ ná mọ́tò. Ẹ tí ọkọ kó wájú mi náà, mi fẹ́ rí ẹ tó mi rí ẹ, inú bí mi, mo lè là nǹkan mọ́ ẹ lórí o, kó wájú mi.
Ẹ jẹ́ n kúkú máa padà lọ school ẹ.
Máa lọ school, máa lọ school, ìgbọ́.
Fún mi lówó mọ́tò kí n tẹ̀ máa lọ, àbí?
Ṣé báyìí tálájọ mi tí mo wò mẹ́ lára pẹ̀lú nǹkan tó ṣe ìṣòwò bí o ti sáwọn mọ́tò lọ́wọ́ mi ni. Mọ̀mí ní ṣe bẹ́ẹ̀ tó kún ọmọ ìyàwó yìí, ó kún ọmọ ìyá tèmi àti ẹtì ẹ̀ ní fáńbẹ̀ tí mi kò lè ṣe jára ẹ̀. Ó yà já lọ ló PSP ní káàṣì.
Ṣé bọ́lá mi?
Mo lọ́rin tẹ̀ lọ kọ̀ọ̀rọ̀ wà tó dé Kaduna.
Ṣé kí wọ́n fẹsẹ̀ rìn dé Kaduna ni?
Ẹ̀jẹ̀ Ẹ̀jẹ̀ wàhálà tí wàá fi sórí Google Map mọ́ gbé sí mọ́tò ẹsẹ̀ ni ó gbé sí ó dé sáyà.
Kaduna ní school ẹ̀ wá.
Is that how the scene is supposed to be?
Yes. Mi mo kàn sọ fẹ́ ní ẹgbẹ́ fún mi 3 days kí n fi gùn díẹ̀ ni. Bàbá yẹn tún ti fi 5 million lọ́ mi, mo ní no, I want 10 million. Kí tí mo ti gba 5 million kí n jápa. Wẹ́rẹ́ wo ni yẹ́jà rẹ ẹ wò mí sí ẹ má pè mí sí lánàá mi ti kankan báyìí o, mi sí good mood o. Àbí ta nìyẹn gan?
So ẹni ọmọ yín lè ó yà kó tí wà wọlé.
Bọ́dá mi, ẹ dẹ̀ wá já mi lè báyẹn.
Èmi já ẹ àbí wọ́n já èmi ní tàn mọ́ ní ìwọ.
So Sherry, so I'm a fan of silence.
Okay.
So bí ẹni yìí ṣe wọlé, that awkward silence. Jacob.
Yes, sir. I'm sure.
Okay. So bẹ́ẹ̀ni ṣe wọlé, bọ̀dá mi, ẹ má sọ̀rọ̀ kọ o. Bọ̀dá mi, ẹ̀kọ́ wá sí ẹ̀jọ̀ jókòó. Ẹ̀yin náà lè jókòó, ẹ̀ lè jọ ń wúra yín. So now you now go with the baby kids thing. Ẹ dẹ̀ wọ́n já mi lẹ́rẹ̀, that is you, right?
Ẹlẹ àbí wọ́n já èmi ní tàn mọ́.
The next line. Continue to
Nígbà tí èmi àti ẹ tájọ di nǹkan tó wá bá plan mi jẹ́ jẹ́wọ́ náà mọ́tara mi báyìí ni.
Bọ́dá mi, ẹ dẹ̀ wá já mi lẹ̀ báyẹn.
Cut, cut, cut. Can I go?
Perfect. Go.
Action!
Aṣóòótọ́ ni pọ́gbọ́n òdìgì ẹni tá a kọ̀wé mọ́ kó kù díẹ̀ kó ṣógun owó babaláwo gba Jésù. Tèmi mọ̀ bá mi. Èpè tí àbáṣà gbà kò fẹ́ gbà lẹ́nu mi olóbùkún ọmọ tó yá dáadáa bíi tọ́ílẹ̀tì ẹ̀wọ̀n. So ibi ò ṣe sí fújọ kankan fẹ́mi yẹn, bẹ́ẹ̀ ni ò ṣe ní sí owó yẹn lọ́wọ́ ẹ̀. Omi àti ẹ̀jẹ̀ rẹ̀ ó fi rinṣẹ̀ ní Kàdúná. Má bínú, bàbá yẹn kọ́ọ̀mù àbí ò kọ́ọ̀mù, ó wà àbí ó wà. Ó ní wá mọ́ olóbùkún ọmọ. Lẹ́bi tí mo ti lọ nẹ́kù bá tí mo ti bàbá yẹn lè 5 million lọ mi, mo ní no 10 million. Ó tún ní 10 million, mo tún yí sí 20 million.
God, thank you.
Bó ṣe ń ké yẹn.
Thank you. All right, let's punch in the details. Thank you. That was beautiful.
Thank you.
From the beginning to the end. 1-1.
Jẹ́ ká jẹ 27 náà.
Subscribe sí wàhálà lónìí. Kò lè ta. Wàhálà mi fà. Ìlọ ta wíìgì yẹn lọ́jà báyìí.
Wíìgì yẹn bá mi, wíìgì yẹn jọ owó tó fẹ́ gbà yẹn wọ̀.
Ó yá sanwó mi.
Wíìgì yẹn wọ̀.
Sẹ́ sanwó mi.
Wíìgì yẹn wọ̀.
Sẹ́ sanwó mi. Kọ́kọ́ sẹ́ni owó mi náà.
Ẹ kọ́kọ́ bá mi mú wíìgì yẹn náà.
Láyé.
Ẹ kọ́kọ́ bá mi wíìgì wá.
Ìlọ ta wíìgì yìí ni. Ọ̀rọ̀ yà ní tìta. Àti orí yìí kéré báyìí.
Má yìí bá mi try nonsense.
Ó ti sí báńkì sí báńkì. Mọ́sàn-án kàlà tì. Ó yá báńkì àwọn òpó, báńkì àwọn òpó.
Nonsense lẹ́ ń ṣe, máa dẹ́ report yín, nonsense lẹ́ ń ṣe.
Ó report.
It is illegal. Nǹkan tẹ̀ ń ṣe yóò legal. Ó yá. Olóṣì kò ní dá fún ẹ.
Wíìgì ni wọ́n fà bẹ́ẹ̀.
Ó lè. Ó fẹ́ gba 50 million.
Ó sílẹ̀kùnlẹ̀.
Tèmi báyìí kì í lájọ sọ.
Sọ ma pé olókùnkùn bá bẹ̀rẹ̀ ṣe bá bẹ̀rẹ̀ ṣe sílẹ̀ ilẹ̀kùn yẹn ṣe sílẹ̀. Ẹ̀yin sóríire. Ẹni yóò máa ti pè mí látàárọ̀. Kò ní dá fún yóò. Ibi kan lè yẹ kí n gbà wọlé. Bẹ́ẹ̀ ṣe kọ̀fíìsì mi, ọlọ́wọ́ kọ̀fíìsì yìí o. Ẹ̀yin olóṣì, ìtútù kan. Kò ní yẹ yóò.
Cut, thank you.
Mọ́tò mi ò sáàtì àbàdì.
Kàmọ́ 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 ẹgbẹ́ ṣe kí ẹ.
Ṣe kí ni ẹ last? Ẹ kọ́ mẹ́kú bẹ́ẹ̀ ṣe. Mama, go. Ẹ ṣe kí ni ẹ last? It's very important. You like it. Let's go. Roll.
Àwọn ológun.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Kàmẹ́ má bínú, ẹ kí tírà ẹ lọ. Zero rolling. And I go. Alpha, zero ní ọkọ. And come on, ẹ wá bá. And action.
Kò ní yẹ yín o, àwọn ológun kú ọmọ. Ẹ̀yin sísí mi, ẹ jọ, mọ́tò mi ò start, ẹ wá bá mi bọ́ mú tì í. Ẹ jọ náà.
Kàmọ́ kàmọ́. Àbáyọ̀, kí lẹ́yìn fẹ́ yà? Ẹ kí ló kọ̀ ẹjọ́? Ẹ jẹ́ kó ayé dé sí wa. Òní Àbáyọ̀ level yìí náà. Oya, let's go, let's go. Make up you on the top. Let's go, roll. And slate. Thank you.
Interest dey go am. Short of that.
And can we go now? Where is that guy? You know what I And sound. And action.
Pẹ̀lú gbogbo challenges tí mo fẹ́ látàárọ̀, ẹ tún expect
Zero ni. Let's go and action. Ẹ jẹ́ kó máa land náà, ẹ jẹ́ kó máa land.
Àmọ́
Ẹ ó ti ń sọ̀rọ̀ 5K. Pick it up and ó ti sọ̀rọ̀ 5K tó 10 times and
Àwọn olówó kọ́ bọ́lẹ̀.
And act and action.
Orí mi ṣe rí orí bí èsùsù ní seven door. Ó wàláì ẹ jẹun kúkú yàrá ṣẹfẹ gbọ́, ṣẹfẹ gbọ́, pẹ̀lú gbogbo jọ́ọ̀nì tẹ̀ gbé mi látàárọ̀ àti lọ́gá àti dé challenge àti dé everywhere, ṣẹfẹ gbọ́. Mo jẹ́ wá bí tìtì ọ̀gbẹ́ni ẹ ti ní wàhálà lónìí. Ẹ ti ní wàhálà lónìí.
Cut, cut, thank you. Cut, thank you. Àbáyọ̀, Àbáyọ̀. Kí bàbá bá mi sí mọ́tò yìí wá.
Ìyàwó yín ò ní nǹkan tá a ṣe máa advise àwọn èèyàn nìyẹn pé kí wọ́n ṣe blood test rather than the kit alone.
Wait, doctor. Ṣé kit ò dáa ni?
No, ẹ má ṣe mi gbọ́, kit dáa, but for best accuracy, ètò àárọ̀ kùtùkùtù ló dáa láti fi test kit. Ẹ ṣe rí ọwọ́ yín tó fi fún business yẹn, stress lè máa yẹ ẹ̀kọ́ máa ní láti máa rest dáadáa, gbogbo àwọn nǹkan tí wọ́n á ṣe tó máa fún
The moment doctor padà tó ti release pé so your motion.
Really?
Roll.
Sound. And
Take two.
Action. Actor is ready. Let's film.
Àti ọ̀lọ́ yẹ kẹ́ lè ṣe fọ́ńtà yẹn.
Ó ti wà okay.
Ẹ kàn wá ṣe fọ́ńtà yẹn straight.
Cut 782. Nice. 782. I don't know. I like as you did. Yeah, don't forget not to see inside. All right. Roll cam again. About your hand.
Ẹ wo, ẹ dẹ ẹ ó yẹ kẹ́ ní sùúrù o. Àyè ṣì wà fún mi láti tún ọmọlúwàbí mi ṣe o. Orí ẹ ti gbà o, kò gbádùn kúrò nínú. Ah, yìí.
Okay, that's fine. That's fine. I want to go and rest. Mo fẹ́ lọ rest.
Babe, I can come and rest with you now.
Rest and let me rest. Come on.
Babe.
Cut, kí ló ṣẹlẹ̀?
Ta ló ṣílẹ̀kùn yẹn náà?
Àbí náà, ṣe bẹ́ẹ̀ máa ń rò lọ. Action!
Ah, nífẹ̀ẹ́ mi. Ah. No, babe, I can explain. I'm truly sorry. I didn't mean for this to happen.
Sorry, ẹ ti yọ fún yẹn gbà yẹn. Wọ́n ṣe ń sọ.
Ó ti fún àbí?
Yeah, let's go.
For this to happen. Okay.
So whose phone is it?
Yeah, let's go.
Ó ti wà lọ́wọ́.
His phone.
Okay, let's go. And action!
I didn't mean for this to happen, I promise.
Ìpè kí ló wá ṣẹlẹ̀?
Mo fẹ́ explain náà ni ṣùgbọ́n.
Really náà ṣáà ní first line.
Kí ló lead sí really? That will help us.
No, a rí nífẹ̀ẹ́ mi bó ṣe wà báyìí in this same position.
Tí flashback yẹn.
Okay.
Really?
Kí ló ń ṣe fẹ́ sọ fún mi?
Wọ́n ṣe àṣe. Ẹ wo.
Kókó orí mi ní iṣẹ́.
Ṣé tá a bá ṣe lè tán ní Nàìjíríà?
Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀ rí kókó yọ?
Irọ́ àti ìṣètò.
Ẹ̀ rí yọ.
Then you come here. Share me. So when he leaves, ma'am, you know you want to turn to him like, ah, bẹ́ẹ̀ ṣe ń sọ àwọn ọkọ tẹ́ ń sọ wà ní sọ.
But mo ti wà lórí ìdúró rẹ̀.
No.
Ìkúnlẹ̀ mi.
Ìkúnlẹ̀ yẹn. Then when he comes here, chairman ẹ̀yin ní ìkẹ́ bàtà with the knife so that your wife is there. Má jẹ́ kẹ́ mú mi kù sí, mi ìfẹ́ kẹ́ lo line ẹ má lo line, má jẹ́ kẹ́ mú mi kù sí. Ẹ sọ pé má jẹ́ kí èṣù já mi lọ sílẹ̀. Tẹ́lá sọ pé káwọn báyìí kẹ́ mú mi kù sí, ìyàwó yẹn máa bèrè pé wọ́n mú. Ṣé o ti lọ sẹ́wọ̀n kan tẹ́lẹ̀ ni? Do you understand? Don't use it. Má jẹ́ kí èṣù lómi sí ẹ ní kíní kan kìnìkan lọ páàkì rẹ̀, ìyàwó yẹn ṣáà ó ti ta máa lọ páàkì kíní kan kìnìkan ìyàwó yẹn. So ìyàwó ẹ̀, at that point, that's your cue to stand. You leave to the stairs. Tí ìyàwó yẹn bá ti kọjá, ẹ má tiẹ̀ jẹ́ kó súnmọ́. Ṣé tí ìyàwó yẹn bá ti kọjá, ẹ jẹ́ ká rí tension ibà. Ìyàwó máa kọjá báyìí, á dé ara yín báyìí, á fẹ́ wò yín, ẹ̀dẹ̀ gbẹgbẹgbẹgbẹ, ìyàwó yẹn dẹ̀ lọ sókè, ẹ̀dẹ̀ ẹ̀ ń sí ibà. Ṣé ẹ get it, sir? Ìyàwó lọ gbàgbẹgbẹgbẹ, ẹ wà nígbà yẹn ronú lọ́wọ́, like a máa try another action fún Kasali. Doorbell is ringing, so tí máa ti pe action, ẹ máa fún action ní like 5 seconds. Kasali àti máa fún doorbell ní sound, so Kasali dẹ̀ máa ẹ dẹ̀ máa lọ, ẹ máa ṣẹlẹ̀ fún Kasali. So tí Kasali bá ti dé, ṣé nǹkan mi ẹ wo mi yóò kọ́ yìí, ìbàlẹ̀ méjì máa dé sí ibi ẹ lọ sí inú ilé o, ìbàlẹ̀ tí a máa sọ̀rọ̀, ah, ẹ̀gbọ́n ẹ̀yin kan kìnìkan kìnìkan, ẹ máa wà lórí ìdúró ẹ
Àbí
Yeah, ẹ máa lójú. Then Kasali, I want you to be very lousy tẹ bá dé ibà.
Okay.
Bímpé, dìde, lọ sókè. Lọ kó gbogbo ẹrù ẹ tó wà ní yàrá yẹn. First thing, 6 a.m. tomorrow. Pick up, sir.
Pick it up and I know, I know. Pick it up and action.
Stand wo mi tẹ̀lé.
Má jẹ́ kí èṣù lómi. Lọ sókè, lọ kó gbogbo ẹrù ẹ tó kéré àti tó tóbi. Kó jáde kó nílé.
Mo ti gbọ́, mo ti gbọ́, jọ mú bẹ́ẹ̀ yẹn wálé lọ torí Ọlọ́run. Mi ní dúró di 6. Máa lọ kó ní ìsìnjọ torí Ọlọ́run. Mi lè jẹ́ kí èṣù lù ẹ́ lé mi lórí. Jọ sí jọ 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 nítorí Ọlọ́run. Yeah. Yeah.
Mo rí, mo rí, mo rí.
Àwọn pààrọ̀ ẹ̀yà ìgan dígí ẹ̀dẹ̀ bá ọmọ ọlọ́mọ sùn títí títí ẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀. Láì ṣe pọ́n sẹ́ńtẹ̀sì yẹn dẹ́gbà yà ni.
Kàsálí, kí ló yóò ya wèrè ni? Kí ló ń ṣe ẹ báyìí?
Ẹ mọ́ fọ́jà rẹ ọ̀rọ̀ òkú òmò kì í mọ̀ sí
Dikin, ẹ má gbàgbé mú sórí kẹjọ.
Ọ̀rẹ́, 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 ọ̀rẹ́ mi, ọmọ ọ̀gbọ́n ní bíbá ẹ̀.
Ẹnu ẹ̀ lẹ̀ ti pẹ́ ní ṣe sí àṣẹ.
Tí ìsìn wọ́n ṣì ń fíìmù lọ́wọ́ ni máa bọ̀ báyìí kí space lè wà.
Cut, thank you. Wọ́n nìyẹn. Oya.
Ẹ bá lọ Kàsálí mi, ẹ bẹ ṣí ẹ ní, ẹ bẹ máa lẹ̀ wọ́n mọ́ mi. Níbo? Ìdíbà.
Wọ́n jọ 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 ẹ jẹ́ kí kẹ̀tẹ̀ gbẹnu sọ̀nà kí ló ń sọ gan. Ẹ wo, It's just.
Èmi wá orí ọkọ̀ gbé.
Pick it up, pick it up.
Let's go.
And action.
Wo, the only thing tó máa jẹ́ kí n jáde níbí báyìí kí n dẹ̀ má pe ọlọ́pàá ni pé ó máa búra fún mi pé àní divorce mi.
It's simple. Nígbà tẹ wá fọwọ́ ha orí nígbà tí ọlọ́pàá dá yàrá bọ̀ ìdó ṣe é yá wèrè ni. Tẹ́ ẹ dorí kodò bí àdásọ kúrọ̀ ẹ̀yà sọ pé kí ẹ búra fóun ẹ wọ́ lọ yóò gùn ẹ lọ búra èwo ní tẹ́ tó ṣẹ̀ ẹgbẹ́ yìí mọ̀ bẹ̀ sẹ́wọ̀n mọ̀ ni. Wọ́n mọ̀ táàgì yín mẹ́wọ̀n.
Bímpé, ṣòrí jẹ́ n sọ ọkọ fún ẹ. Àjọ wà ní now, trust me.
Àjọba jọyà lọ́nà. Yà kúrò jẹ́ máa lọ.
Ìṣòro yìí má lọ mọ́ sẹ́ ẹ̀, àní má lọ mọ́. Ṣé bí mi mo sọ pé kò lọ tẹ́lẹ̀? Èmi mo dẹ̀ ní má lọ mọ́, trust me, we're together.
Are you sure?
Àǹtí, ẹ wí bàbá ìṣe ń bẹ̀bẹ̀ náà kí lè fẹ́ gbà mí kọkọ yín ṣẹ́ wọn láì kò lọ tó báyìí kò díìpù tó báyìí ẹ̀yin lè fà kàn yín mọ́ra kẹ́fìtì rẹ̀ yẹn jù.
Pick it up, ó yẹ sọ̀rọ̀ kà mọ́ ẹ̀ kìíní kan ẹ̀ mọ́ tí ń gbé kìíní yẹn sí. Let's go. Pick it up.
Kasali.
Kasali, I mean, and action.
Ó yẹ fàyàwó yín mọ́ra kẹ́fìtì pàlàsì.
So, Kàmọ́.
Kasali, Kasali, pick it up.
Fàyàwó mọ́ra.
And action.
Ẹ fàyàwó mọ́ra kẹ́fìtì sẹ́tù.
Kasali.
Sá.
Jẹ́ ká lọ gbé nínú room.
Kí la fẹ́ lọ gbé? Ẹja lọ gbé. Ṣé bóyá lọ nìyẹn?
Ẹ bó ṣe lọ nìyẹn. Já lọ gbókùn nínú inú. Já lọ gbé.
Ẹ kò sòkú.
Ẹ no, kò ní ìdásí sòkú.
Okay, let's go, let's go again.
Pick it up, 3, 2, 1, and action.
Ó yẹ fàyàwó yín mọ́ra kẹ́fìtì sẹ́tù.
Kasali, ó yá.
Yes, baby.
Jẹ́ ká lọ gbé nínú room.
Okay.
Ẹ inú room wo?
Yàrá ló kù wá.
Johnson.
Ṣé ẹ ti gbókùn wọ́n sí máa ṣe ní ẹgbẹ́ ta?
Sorry, sorry, let's go again, let's go again. Ẹ ṣàmà ẹ má sọ̀rọ̀, ẹ ti mask. Ẹ má sọ̀rọ̀, ẹ ti mask ara Let's go, let's go now.
Ẹ ti rajà.
Ẹ Kasali, já lọ gbé kinní lẹ́.
Kasali.
Màdàmú, ẹ lọ pọlọpàá.
Èmi kò kọ́kọ́ kúnlẹ̀ ká fi ní àwọn insight different position fún òkú yẹn náà.
Kò gbowó, kò gbòbí, kò gbà kẹlá. Wàhálà ẹ, àbúrò mi ti ń rò bí ẹja. Ẹ̀wọ̀n catfish tó wá ti pẹ́. Àbúrò mi ti
Cut, thank you. Kẹ́ni kóòpù kan tó wá padà rẹ̀. Ó yá.
Okay, slide out, slide out, please.
Slide out, Position ni kàmá gan wọn béèrè pé
Tọ́sọ̀ báwọn táwọn lọ́wọ́ lọ
Are we on 28 now, sir?
No.
Palliative.
We are doing the slider shots now.
Oh, okay.
Owó tó fẹ́ fi subsidize nǹkan kì í ṣe subsidies ẹ bí help.
Compensation is bínú. A fẹ́ compensate yín láti calm.
Ìgbà mọ́ bínú náà ló sọ.
Gbà má bínú.
Who is your boss?
Sorry, sir.
Who is your boss?
Wọ́n ti pa gbogbo ẹni.
Wọ́n ṣe sọ́ọ́ lè sọ́ọ́ fún ayé ẹ̀ ìbàjẹ́. Màdàmú, ẹ lọ pọlọ́pàá wá.
Ó yá, Àbáyọ̀, for Kasali now.
Movement for Kasali.
For Kasali, movement for.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Ó yá,
Fast, fast, fast. Energy, energy. Wèrè ń ṣe ẹ̀.
Fucking reply for everybody.
O lè sọ fún gbogbo gbogbo.
Ṣé àwọn dáàdi ẹ ṣì ṣe fíìmù gan? Àwọn sí kì má mọ̀ pẹ́. Ṣé ẹ bá mọ̀ báyìí mo fẹ́ gbowó tó bá jí máa
We can do it that we won't kiss.
Ó wá òwò.
Yes,
Ṣebí director, we can do it that we won't kiss. That we
Okay, ready to now. Tá bá débẹ̀ yẹn, tá bá débẹ̀.
We will cross.
Ó ti ń threaten mi o.
Go ahead.
Ṣé tún gbọ́?
Scraper wà ló.
Ọmọ ṣé tí director wọn máa sáré yẹ kámẹ́rà mi ọmọ rẹ̀.
Ó yá, let's go, yẹ ká ṣe lé ìkókó bẹ́ẹ̀.
Ó yá, let's come back and run, please. Ẹ jẹ́ ká avoid láti dúró nítòsí because a sì lọ sí court.
Ẹ mọ̀ mo yín sọ̀rọ̀ 10 million lówó mi. Òkú òkú òkú.
Sorry, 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 a máa tún rẹ̀ sá o.
Ẹ wá wo nǹkan tó kàn sí ẹ̀ fúnra yín.
Ẹ fúnra ẹ wá wò fúnra yín. Ẹ máa bọ̀, ẹ kàn á máa bọ̀ bẹ́ẹ̀ kí n má touch ẹni.
Ẹ bí ẹ bá mic
bẹ́ẹ̀. A máa yẹ.
Ó
A sì lọ náà.
Ẹ fi sínú aṣọ ẹ.
Kámẹ́rà ni wọ́n gbé kámẹ́rà wà tó máa record.
Ah, owó ẹ ti dá sí.
Okay.
Set.
Set. Yeah,
Set.
Oya oya ti wọlé. Kí ló dé ẹ dábàá
Set.
Set, back to your position, please.
Oya oya.
Set.
Ẹ jọ ẹ.
Set ò sí kitchen o.
Bọ́n ṣe máa ń tóyàn pa ojú bẹ́ẹ̀ lọ.
Set.
Ṣé o ti gbà? Nínú ìgbà tí wọ́n ti gbà, Ọlọ́run náà ti gbà, èmi náà ti máa kọ́ wà.
Ah, ibo. A ṣáà ti parí báyìí. Ṣébí. Action.
Bàbá, ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ ga o, káráyé lè mọ̀ pẹ́yìn lẹ rán mi níṣẹ́. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ẹ máa ṣeun, bàbá mímọ́ ẹ máa ṣeun, lórí ayé mi ẹ ṣé, lórí ọkọ mi ẹ ṣé. Mo dúpẹ́ fún agbára tẹ́ ẹ fún mi láti fi parí àwẹ̀ ọlọ́jọ́ mẹ́ta yìí. Ọlọ́run ẹ gba ọpẹ́ mi, ẹ̀mí mímọ́ ẹ gba ìyìn mi. Ọlọ́run, mo wá mú ilé mi wá síwájú yín torí wọ́n ní igbá tá a bá fi lé yín lọ́wọ́ kì í fọ́, àwo tá a bá fi lé yín lọ́wọ́ kì í fàya. Ọlọ́run, mo gbọ́kọ mi lé yín lọ́wọ́. Ọlọ́run ẹ máa bá mi ṣọ́ bó ṣe ń jáde, bó ṣe ń wọlé ni. Ọlọ́run ẹ máa bá mi pa mọ́ gbogbo àwọn ọmọbìnrin ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo. Ẹ má ṣe jẹ́ kán rí ọkọ mi, kán má ṣe yà lọ́dọ̀ ẹ̀, kóun náà má ṣe yà lọ́dọ̀ wọn, kí n máa wù ú, kó máa wù mí. Ọlọ́run ẹ bá wa di ilé wa mú, ilé wa dọwọ́ yín o, torí ẹ̀yin lè òpó mú, ẹ̀yin lòpó.
Pick it up and action.
Torí pé ẹ̀yin lòpó tó di ilé wa mú, Ọlọ́run ẹ bá wa di ilé wa mú. Ilé aláyọ̀ ní kẹ́ ṣe ilé wa, ọ̀rẹ́ ara wa ní kẹ́ ṣe wá. Ọlọ́run mo dúpẹ́ torí pé ẹ ti gbọ́, mo dúpẹ́ torí pé ẹ ti gbà, mo dúpẹ́ torí pé ẹ ṣe jù béèrè mi lọ. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Yeah. Okay. So step back a bit. For continuity
Is working.
Ẹ ṣe ń work ilẹ̀ tí ń ṣe àmì.
Jésù Olúwa wa náà lẹ́.
Àmín. All right. So end bit of your prayer, ma'am.
Dúpẹ́ pé ẹ ti gbọ́.
Yeah. And
Roll, roll, still rolling.
And action.
Mo dúpẹ́ pé ẹ ti gbọ́, mo dúpẹ́ torí pé ẹ ti gbà, mo dúpẹ́ torí pé ẹ ṣe jù béèrè mi lọ. Jésù Kristi Olúwa wa.
Àmín. Àwọn àdúrà.
Àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́. Yeah, I'm alright. Nísìn tí adé tí wàá gbà tó ń sìn báyìí.
Yeah, so I thought you started the line, which is Amaniko.
Carry on.
Yeah.
I like how you take it. It's what?
Ẹni ni I pick up, sir.
Ah, a lè bí. Ẹ ká ṣe lẹ́ẹ̀kan náà. Ẹ jọ̀ọ́. Let's go from the top, please.
Okay, keep rolling, please.
I know, ma'am.
Sorry. Sorry. Great.
Ìlọ́yà oníbodè àpò.
Cut, thank you. Yeah. Action. Pọ̀ nísàlẹ̀ àbí? Ẹ fún mi ní time. 17, PTM test. You were hiding from her.
Yeah, not to hear my conversation.
Do you understand? Not to hear. So you still fear her at that point. Kò dẹ̀ lè kò lè sing pẹ̀lú pé ó ti wá síbẹ̀ kó ti ní conviction this person is pregnant. Do you understand what I'm saying? So it appears that you come in checking around like below wà. Do you understand, sir? Àbáyọ, ṣé wọn kọ́ la máa ṣe? Ẹ kà bẹ̀rẹ̀ láti pé ẹ kán bá tọ́nà kan sí room ọ̀kan yẹn, room tó jẹ́ kínní yẹn. So ibẹ̀ la máa ti tọ́kọ̀ yẹn ti jáde, like ó ń wá lady yìí, believing that ṣé kò ṣe kó ti lọ síbẹ̀, ó wá síbi, ó wá síbi. Bímpé, Bímpé, bó ló wà? Mo wá bedroom, kí ló ṣẹlẹ̀? Kò sí, kò sí. Do you understand? Then you step out with a phone call, right? Then the next time you're seeing him is 20, which is now Bímpé is still in the bathroom. Then you come here, ah, oh Lord, it's just the story and Egypt. Oh Lord, because if this guy will come and he's not coming to attack immediately, then that scene of scene 19, you know what? We may have to scrap one scene. Because that about scrap scene 19 here, kò ní jẹ́ kí everything sink. Mi ò lóyún. Do you understand? So it's now not coming as a form of pé wàá ṣe test o ṣe test mọ́. It's a conviction of o ti lóyún and this. Then immediately you say o ti lóyún, that she comes out, is you going apologetic. Ah, mo lè explain. Ah, that breaks you. Then you walk out. Ó máa jẹ́ ká cut sísàlẹ̀. And you're now there, seated, crying, and she comes to beg you, right? And we live happily ever after. Ẹ ká ṣe bẹ́ẹ̀.
As at this point, tá bá ti ní pregnancy test yẹn tó approve pé ẹni yìí ti ní oyún. Bóyá èmi ni mò ń rò bẹ́ẹ̀, mo rò pé ṣé àtú audience sílẹ̀. Ṣé àwọn pé situation tó dé bẹ́ẹ̀ nìyí ló mú ó kàn wá anything tó nǹkan lè lọ́ọ̀rọ̀ mọ́ lọ́rùn ni, kò ń ṣe pé ó dìdí gangan pé Nǹkan kan ń ṣẹlẹ̀.
Da drama bolẹ̀.
Ṣé get me ṣá? Situation tó dé bá ló kàn ń try láti lọ́rọ̀ mọ́ anything lọ́rùn kó kàn fi control mindset ẹni yìí kó má lè rò pé kí ló ń ṣẹlẹ̀ nínú ilé. Mò ń rò bẹ́ẹ̀ ni.
Still rolling. Continuity. Let's go and action. You know, breathe, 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 then you tell him, baby, she so the
You know, sọ ní orúkọ tó jẹ́ kí n máa mú kí n jẹ́ bẹ́ẹ̀ mọ̀.
No, not moan.
Okay, what?
I know. It is you breathing, not moaning.
But go loud.
Yeah. Ó ti ń enter ẹ̀ pẹ̀lú ìyẹn ṣe yẹn. So it's more of kò sí bẹ́ẹ̀ ni ẹ ń move, ó kàn ti ń feel ẹ̀ bí ìgbà tó ṣe
Ṣé máa ń ro ọjọ́ iwájú títí wá báyìí? Ṣé máa ń rò pé yóò máa fẹ́ mi?
Ẹ́
Ṣé máa ń rò pé yóò ṣì máa padà fẹ́ mi?
Ẹ ṣé ó lè lẹ́ni gbẹ́gẹ́ mọ́ ìjà ni?
No, now ẹni yẹn máa understand.
Tí future husband mi bá wo irú fíìmù yìí, ẹ mọ̀ pé ó lè máa tó sí mi, ó lè kàn There is
Ẹ kò ṣe future husband. That's it. Oya, can we go?
BTS taking all this.
Ah, God.
8 years lónìí ẹ̀ lórí asín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. So far yìí kékeré tà sí so far.
No, it's not. You are not there yet.
Temperature.
Wọ́n ẹ̀ tí ì show it.
No. I mean, I'm saying the character, the mood that is supposed to be.
Am I getting it?
No, you're not.
That's my problem. I know I might not get it.
So you would, actually.
Yeah.
It's okay, Kewa. Stay at her.
John, lọ gbé ice cream wá.
I have lines.
You could have just ṣe mí bó ṣe fẹ́ or something.
Yeah.
Yeah. Then when you get to that point, stay to, smack your lip there that you did then. She says that line, then we go for the kiss. Let's go. See rolling? See rolling.
TOP.
And action! TOP, TOP, TOP.
TOP.
Yeah.
Still running, bro.
And action! Cut, thank you.
Kí lẹ́
Roll, roll, roll. Ẹ jẹ́ dúró sójú kan.
People are expecting a lot from me.
From us.
People are expecting a lot from me.
From us.
Who said from us? Sister, ọwọ́ ló kọ́kọ́ sọ ló ní wọ̀ kó má lè ṣe fẹ́. Kò sí rí òní fẹ́ tẹ́ wá gbé tí bá ṣe máa try.
Oh yeah, let's go. Steady.
Okay.
Ayọ̀.
Bí a kì í kọ́ love story.
Cut. She's getting out of it. Let's do one more time. It's fine. You did it well. But don't just snap out of it until I cut. Let's go. And action.
Ṣé mi bó ṣe fẹ́?
Cut. Ah.
Ẹ gbórí yẹn sókè díẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Are you rolling now?
Abeg, where is Felix?
Ẹ gbórí yẹn sókè.
Ó ta kókó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ try láti máa wà, ẹ má mú pẹ̀lú ẹ.
Ah, ta ló tún?
Oh yeah, can we go now?
Ṣẹ́gun ló ń dáṣẹ́ ìdúró. Focus yẹn ò dé bẹ́ẹ̀.
What?
Yeah, rolling. Speed.
And
Go.
Action. Cut, thank you. Ladies and gentlemen, boys and girls, It is a wrap.
Set.
Thank you, thank you, thank you, thank you. It's a pleasure working with all of you.
But producer, ẹ mọ̀ nípa ṣe gbé
All of you.
Ọlá.
Ọ̀n gbé wá lásán. Wọ́n gbé wá yẹn, ó fly wá ní, ó wọ mọ́tò wá.
Ọ̀pẹ jẹ́ gbéra.
Wọ́n tẹ̀ ó fún mi ní
Kí ló ń gbọ́wọ́ kan fún mi kíní fún báyìí? Kí ló ń gbọ́wọ́ PM fún?
Ah, PM. Pàdé mi ni.
A kò ní ìrìlù náà tó ẹ̀.
Jọ tí mo wà nù clip.
Send ẹ̀ sí ayé àná.
Nice working with you.